Wa lára, bàbá mi o.
Alábògó Sàmìyẹ rẹ̀ sí wa lára.
Alábògó ṣe ní o. Sàmìyẹ rẹ̀ sí wa lára, Olúọ̀run o.
Alábògó sàmìyẹ rẹ̀ sí wa lára.
Alábògó ṣe ní Torí pé
Ikú ń bẹ lóde, àrùn ń bẹ
àrùn ń bẹ níta.
Oríṣiríṣi àrùn là ń kojú nílé ayé o.
Ló mú wa nílé ayé.
Coronavirus ló tún gbòde.
Ọlọ́run jọ̀wọ́ gbà wá o.
Alábò ṣe ni ó dáàbò rẹ̀ bò wá o.
Ìwé mímọ́ ló fi yé mi, ló fi yé mi. Ó ní kìkì ojú wa ṣáàlà ó fi máa rí o. Kìkì etí wa ṣáàlà wa yóò fi gbọ́. Ó ní búburú kan kì yóò ṣubú lù wá. Bẹ́ẹ̀ làrùn karùn kan kì yóò súnmọ́ ìdílé wa. Ọ̀rọ̀ Olúwa kò mà ní lọ láìṣẹ. Olúọ̀run, arawọ́ ẹ̀bẹ̀ sí ọ. Má ṣe pa wá run gẹ́gẹ́ bí Sódómù òun Gòmórà. Dáríjì wá, má ṣe bínú sí wa, nítorí ọmọ rẹ nìkan ṣoṣo tó fi sílẹ̀ fún wa o. Lórí igi àgbélébú o, Ọlọ́run ṣàánú fún wa. Àmìyẹ rẹ sí wa lára, Olúọ̀run o.
Alábògó ṣe ní sàmìyẹ rẹ̀ sí wa lára.
Ó, sàmìyẹ rẹ sí wa lára, bàbá mi o.
Alábògó sàmìyẹ rẹ̀ sí wa lára.
Alábògó ṣe ní Nítorí pé
Ikú ń bẹ lóde, àrùn ń bẹ
àrùn ń bẹ níta.
Oríṣiríṣi àrùn là ń kojú nílé ayé.
Àràwọ̀ ẹ̀bẹ̀ sí ọ.
Coronavirus ló tún gbòde kan.
Wá gbà wá nílé
Alábò ṣe ni ó dáàbò rẹ̀ bò wá o.
Kòró coronavirus a ò fẹ́ mọ́. Kòró coronavirus a ò fẹ́ mọ́. Lórílẹ̀‐èdè wa, coronavirus a ò fẹ́ mọ́. Nípínlẹ̀ wa, coronavirus a ò fẹ́ mọ́, bàbá.
Kòró coronavirus a ò fẹ́ mọ́.
Fẹ́ mọ́.
Kòró coronavirus
Ọlọ́run jọ̀wọ́ gbà wá lórílẹ̀‐èdè.
Lórílẹ̀‐èdè wa, coronavirus a ò fẹ́ mọ́. Nípínlẹ̀ wa, coronavirus a ò fẹ́ mọ́, bàbá.
Ọlọ́run
Kòró coronavirus a ò fẹ́ mọ́.
COVID-19 a ò fẹ́ mọ́.
Kòró coronavirus a ò fẹ́ mọ́.
Má ro tẹ̀sẹ̀ wá kó pa wá
Lórílẹ̀‐èdè wa, coronavirus a ò fẹ́
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o.
Nípínlẹ̀ wa, coronavirus a ò fẹ́ mọ́.